Ọlánìkẹ́ aya Afọwọ́bajẹ́ ń ṣọjọ́ òbí ẹ̀. Ẹ jẹ́ ká bóníre yọ̀, ká bóníre jó, ká dúpẹ́ ayẹyẹ orí kádùn ọmọ rẹ̀. 40 ọdún láyé nínú ìdẹ̀ra ohun ìdùnnú, ó tó wọn à ń gbàlùkàyà. Ọlánìkẹ́ ọmọ ọlọ́jọ́ òbí, máa yọ̀, máa jó, ayọ̀ ìgbàlà ní tọmọ Olúwa. Máa mì lẹ́gbẹ̀ ṣáà máa mì lẹ́gbẹ́, ẹni ayé bá ń fẹ́ ò lábùkù. Ọlánìkẹ́, èmi ló ò níyọ̀ sí, gbogbo ọ̀nà lọ̀rọ̀ rẹ gbàjá sọpẹ́. Fàkàfìkì bàbá lórí ìyá rẹ ò já sásán. Aráyé ò ráàyè fèṣù sọmọ nínú abiyamọ. Nígbà ìrákòrò ààbò rẹ̀ ló dájú. Ó fàdélé olódì, ó sì rádélé abínú ẹni. Bó bá jẹ́ tadámọ̀ ni ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ò ní í dàgbà. Ọlánìkẹ́, ìṣojú olóko àgbàdo rẹ̀ gbó. Aya Olúṣọlá alọ́dán ọdún tiẹ̀ yè ní gbàgede, àìmọye lọmọ ewúrẹ́ mú jẹ. Ọmọ Olúfúnkẹ́, orí ọmọ ló kọ́mọ yọ. 40 ọdún tó ti ń bá bọ̀, ọba òkè ló ń bẹ lẹ́yìn rẹ, kì í ṣe èèyàn. Ọlọ́jọ́ bí ayọ̀ rẹ̀ ò ní pàdé ìbànújẹ́. Bọ́dún bá ti ń gorí ọdún, ohun ayọ̀ ó máa pọ̀ sí fún ọ ni. Àtowó àtọrọ̀ àtọlá àtàláfíà tó pé ní kólúwa fi sùn ọ́ bọ̀. Ọlọ́jọ́ bí, Èdùmàrè oníjó bọ́lọ́dì ṣe pọ̀, ẹni ibi labínú ẹni. Kò sóore tá a ṣe fónílára ẹ̀dá, irọ́ ni wọn kì í gbà. Ọlánìkẹ́, ọjọ́ ẹni bí bá ń bẹ nílé, Ọlọ́run ọba ò ní jó sí nílé. Ọjọ́ ìkẹ̀dá bá ń bẹ lọ́nà, Èdùmàrè ò ní jẹ́ orin lọ́nà. Ọlọ́jọ́ òní ò ní jó bálákó bá wọ mọ́tò papọ̀. Bó o bá rẹni ibi, máa sá fún wọn. Bó o bá ti róní lára ẹ̀dá, yára bẹ́sẹ̀ méjèèjì sọ̀rọ̀. Ọdún bá ọ láyé, ó yá foore hàn fọ́ba tó dá ọ sí. Ayẹyẹ 40 ọdún rèé, ó yá fijó fayọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Àìmọye ẹgbẹ́ yín ni wọ́n ti gbégbìn bí èèbù. Mo mọ̀ pé Elizabeth Ọlánìkẹ́ ò fẹ́ gírígìrì níjó. Amújólẹ́kẹ́ làbúrò mi, ìlú jẹ̀lẹ́kẹ́ ni ó sì lù, mo fà ó síjó. Ó ti yá, ijó ọlọ́jọ́ òbí dà. Ọlánìkẹ́ Jẹ́gẹ́dẹ́ aya Olúṣọlá Fọwọ́bajẹ́, orí tó gbé ẹ débi re kò ní padà lẹ́yìn rẹ. Ọmọ Olúfúnkẹ́, máa jayé ọkọ ní gbẹdẹmukẹ́. Ọmọ rẹ ṣáà máa mújọ ṣayọ̀ nínú ògo. Happy birthday to you, aya wọn ní kóró ẹ̀ṣọ́ ọbẹ̀. Òwúrúbutu Ọlánìkẹ́, olójú arédè alómilára bí ọbùtún, òtútù bí ọ̀sùn. Ojúgúnrégé onímú òyìnbó, ọmọ Adébáyọ̀ Jẹ́gẹ́dẹ́ tí ń jẹ́jẹ́jẹ́ akérèfínú ṣọgbọ́n àbúrò mi, ìbàdí àrán ìyá mẹ̀tọ́ nílé bàbá ẹ̀. Olúṣọlá ẹran ló rà àṣàmì egun kọ́ lọ́lá Nìkẹ́. Èèyàn ní fọ́rọ̀ yìí kó má lè kọ́ ni lójú. Kábáyà nílé kó dàbí àbígbẹ̀yìn ẹni. Káríyàwó nínú ọkọ̀ ká tó máa béèrè pé màdámù ń kọ́. Ọmọ Fọwọ́bajẹ́ mójú rọjà, ó sì ra nǹkan gidi, ó ra nílá nínú aṣọ. Ìwọ̀ tó sọ sódò, ẹja nílá níwọ̀n ò ń gbé. Ta ni ó fi ṣàkùrọ̀ ṣàpọ́nlé níbi ọ̀bọ̀kún wà? Ẹja ọsàn tàbọ̀bọ̀kún ló wù mí. Ta ló jẹ́ fegun ẹja sọ̀gbọ̀nà sámàlà? Ọlánìkẹ́, máa mì, máa mí, máa rọ́ kẹ́kẹ́kẹ́ nínú ọlá Olúwa. Funfun kúkú ni ìfẹ́yín, kógúnrégé ni iyì ọrùn, omi tìtì lókè àyà ní sárẹwà fóbìnrin. Ayé ò ní jò ẹ́ mu, o sì ní yọjò bíi táyà ọkọ̀ tí ń jẹ́ túbúlẹ́ẹ̀sì. Ọlánìkẹ́, jẹ́ ń kí ẹ délé ní fẹ́rẹ́ ń jógí. Ààfin Olùkọ̀tún lọ́dọ̀ Ayédùn Èkìtì nílé bàbá rẹ̀. Ǹlẹ́ ọmọ Aláké Òrósùn, ọmọ Aláké Òrósùn abòjijì kìín, ọmọ olómi lágbàlédè, ọmọ burúkú tí ń pa burúkú jẹ, ọmọ nǹkan burújà tí ń pa nǹkan burújà mì, ọmọ ọ̀bọ lè jò tajátajá, ọmọ bọ́bù wọn tàyókù wọn jẹ, ọmọ amójú ẹni ebi ń pa, ọmọ ẹ̀rù jẹ̀jẹ̀ lódò oko ìyàgbà. Ǹlẹ́ ọmọ ọ̀dàlẹ̀kú nìṣó nìṣó.
Ọmọ ẹni ṣe burúkú kí burúkú ó máa bá wọn. Ọmọ gbàmígbàmí ń ṣojú míàmíà. Ọlánìkẹ́ lọ́ máa fòkèlè gbórí ẹ̀ ńlá tìwotìwo. Ọmọ olùkọ́ tó dùn gbangba tíra, ọmọ ọ̀gẹ̀dẹ̀ gbódò omi yọ̀. Ọmọ Jẹ́gẹ́dẹ́ mo mọlé ìyá rẹ̀, ọmọ onídọ̀fin òróró òbílẹ̀, ọmọ onídọ̀fin ọ̀jábóyèdé, ọmọ oríire tí ń dádé, ọmọ ajíwájíwá alẹ̀kẹ̀, ọmọ alálẹ̀ rẹ̀ rẹ̀ ọ̀nà lókè. A kì í pẹ́ nílé àná ẹni ní ǹbá lọ jù bẹ́ẹ̀. Olúṣọlá pẹ̀lú Ọlánìkẹ́ ti dàwò kọ́ ṣe eré. Èdùmàrè ti sọ yín dòṣùpá, ẹ ò ní padà tún dìràwọ̀. Olúṣọlá ọmọ Fọwọ́bajé, àyànfẹ́ Ọlánìkẹ́, ó kú ìtọ́jú olólùfẹ́ rẹ̀. Bọ́kọ bá pawó, ó yẹ kárí lára aya, ìtọ́jú ọkọ lọ́wọ́ aya àtàtà ló wà. Olúṣọlá Fọwọ́bajé tàsọdùn kọ́, mo gbádùn rẹ jàre. Ọmọ rẹ bíi fàdákà, àná bíi ọmọ lolúṣọlá lọ́wọ́ wa. Ìṣọ̀lá ọ̀gọ̀, ọmọ ìbáṣe bí ọ̀gẹ̀dẹ̀ ni, àbáníkọ́lùṣọlá rà kan gbà kan sí ni. Bó o ṣe ń ṣe má pàwà rẹ dà rárá, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Adúpẹ́ lọ́wọ́ yín gbogbo Afẹ́nifẹ́re, gbogbo ẹni tàtẹ̀ ránṣẹ́, àtẹni tó pè, àtàwọn tó fẹ́ bùn ránṣẹ́, ẹ ṣeun ṣeun. Ìrì á kárí gbogbo wa. Coronavirus ò ní kó wa lọ́mọ láya lọ. Gbogbo wa la ó sì gbáyé pìtàn àsìkò yìí, ewu iná kì í pàwòdì. Àmọ́ bí wọ́n bá bi ọ́ léèrè wípé ta ló ti kọrin ewì fọlọ́jọ́ bí aya Fọwọ́bajé, ẹ sọ fún wọn pé ọmọ ọjọ́ gbogbo bí ọdún, gbìnrìngbìnrin bí odó òde ni. N ò dára bí kóbìnrin bẹ̀mí fẹ́, n ò sì ṣàìrẹwà bí kí wọ́n má bẹ̀mí wò. Ọmọ aṣàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí, múrẹ́ni kẹ́ńbẹ́ nílé tó dára bí egbin. Ọmọ olùkọ́ tó dìgbàgbà tíra, mo ṣe lọ́rùn bí ìkòtó, mo wé lọ́rùn bí ìlẹ̀kẹ̀. Odò Ayédùn Èkìtì nílé bàbá mi, Ọláríbiwá ní iye tó bí mi lọ́mọ. Èmi ni Olúkáyọ̀dé Jẹ́gẹ́dẹ́, ọmọ ọ̀gẹ̀dẹ̀ gbé tí odò rú yọ̀yọ̀yọ̀.